Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédéé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló forí ẹwà fákòkò tiwa o. Àkú kó lè dá tí gbogbo wa ń bá kiri àsìkò bójú ọjọ́ ti rí bó o lọ́dọ̀ tí ń lọ́hùn ṣáájú ti búgbá jẹ ṣọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tàbí gbogbo ọmọ ẹranko tó ta o. Ajá àfilé wa ṣe lé ògúngúrú sọdún sọ̀bọ̀ jáfọ̀dẹ̀dẹ̀ gbogbo àṣebùyà ò ní bá láì fọwọ́ ta yé gẹ́ngẹ́ o. Ìta bá ṣe níṣẹ́ àjẹmọ́wọ́ àti àjẹmọ́nù náà ní ìjẹ́fẹ́mi àtẹ̀yìn láṣẹ tẹ̀lédùmarè. Tó ètò ọ̀hún ti balẹ̀ báyìí o, bí ọ̀wàrà òjò sójúde yín yìí gẹ́gẹ́ bí ìṣe tiwa. Àwa ọmọ ẹ̀bá wa pèrè fìlà bẹ́ẹ̀ bá fìdí tí a pèrè mọ́lẹ̀ ká tún kán lágbàmì ètò tòní. Ìbéèrè tí ni pé kí ló ń tà tún mú wá sórí ètò fún yín lónìí. Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ìṣe wa o, ẹ máa like, ẹ máa bá mi share, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gbọ̀ àgánù máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, nítorí pé bí náà la ti ń fúnra wa lómi ọgbọ́n mu lórí àwọn ètò tá à ń mú wá fúnra wa lọ́lọ́kan òjọ̀kan, lórí báwo nílùú ṣe rí, báwo ló ṣe ń lọ àti bo ni a fẹ́ bá yàrá já lórí àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Tó lórí ètò tòní, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé iná la fẹ́ fi ṣàkọlé àkórí ètò tòní, tó dẹ̀ yẹ pé ó ti ń di gbọmọgbọmọ, àdẹ̀mọ́pá máa borí ẹ̀ nítorí pé àgò ń ló máa dádìyẹ gbẹ̀yìn. Ẹni tí ò bá ti di ẹnu dandan ni kólúwẹ̀ ò má dákẹ́kú, ó sàn ká kékú jò ká dákẹ́kú lọ ńlá fẹ́ fọ̀rọ̀ ọ̀hún ṣe, torí pé bó ṣe ń ṣẹlẹ̀ yìí, àwọn Fúlàní bòròrò tá à ń sọ yìí, wọn ò dín wọn ò sinmi iṣẹ́ o, wọn ò dẹ̀ dáwọ́ iṣẹ́ dúró lórí àti máa jínigbé. Àmọ́ àwọn nǹkan míì tún wá ń ṣẹlẹ̀ bíi kíni lórí ètò tèmi lẹ́ti gbọ́ o. Bá a bá kúrò ní àbẹ̀yẹn o, á mẹ́nu dáwọn bòmíì lórí àwọn ìṣẹ̀lẹ̀ míì tó tún ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan jáde láti ẹnu ọ̀kan lára àwọn gómìnà wọn lókè ọya, níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ léde wípé wọn ò gbúdọ̀ kó oúnjẹ kúrò ní òkè ọya lọ sí ìpínlẹ̀ kípínlẹ̀ mọ́ títí di ọjọ́ tí wọ́n bá tó ṣí gbèdéke lórí gbólóhùn ọ̀hún. Ẹ ó gbọ́ lórí ètò tòní o, àmọ́ ohun tó bí ńbo ló ti bẹ̀rẹ̀ àti ibi tí wọ́n fẹ́ bá dé lórí ètò tèmi náà láwùjọ mọ̀ kò wá tán síbẹ̀. Ẹ wò ó, ẹ bá mi pe bọ̀dà Kúnlé, ẹ bá mi pe bọ̀dà Táyọ̀, ẹ bá mi pàǹtí Ìyábọ̀, ẹ bá mi pàǹtí Kúdí, wípé tòyí tún ti dé o. Ọmọ Oòduà rèé, ẹ jẹ́ àjọ gbọ́ kájọ kọ́mọ olùbọ́pọ̀, ẹ má dàá gbọ́ o. Bí mo ṣe máa ń sọ, gbogbo ẹ ti wà lákọọ́lẹ̀, ẹ jẹ́ kí n máa mú jáde fún yín lẹ́lẹ́sẹẹsẹ gẹ́gẹ́ bí ìṣe tèmi. Ó ṣẹlẹ̀ wípé àwọn jàǹdùkú agbésùmọ̀mí apaniṣayé apaniṣayọ̀, bí mo ṣe ní wọn ò dáwọ́ iṣẹ́ dúró, wọn ò jayò pa o, nítorí pé míì tún ti ṣẹlẹ̀ láwọn abì kan nílẹ̀ Haúsá ń bẹ̀. Àwọn èèyàn tí wọ́n jí gbé, àwọn ìyálọ́mọ, àwọn ọ̀dọ́bìnrin tó jẹ́ ìṣekúṣe ìrúkúrí náà ni ojú wọn ń rí, ìṣekúṣe ni wọ́n ń ṣe wọ́n. Tí mo bá sọ pé ìṣekúṣe, ìlò tí ẹlòmíì ò lè lo aya ẹ̀ nínú ilé, ìṣe tí ẹlòmíì ò lè ṣe ọmọ tó bí nínú ilé, òun làwọn ará bí yìí ń ṣe sí àwọn ìyàwó àtàwọn ọmọ tí wọ́n ń kó wọnú igbó lọ. Fọ́nrán wà tẹ́ ó fi tó fojúléde tẹ́ ó wò láti mọ kí ló ń ṣẹlẹ̀ láwọn abẹ yẹn. Àmọ́ àlàyé tèmi ń ṣe fún yín ni pé àwọn obìnrin tí wọ́n ń jí kó yìí, ọ̀pọ̀ nínú wọn òun ni wọ́n ń tà. Títà tí wọ́n wá ń tà wọ́n kì í ṣe pé wọ́n kàn ń tà wọ́n, wọ́n á gbowó lórí wọn ni. Ṣe mọ̀ pé bí wọ́n bá fẹ́ wá fi ọmọ láìka táwọn òbí ẹ̀, ó náwó tí wọ́n máa ń san tí wọ́n máa ń pè ní owó orí. Owó yìí gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn tí wọ́n ní àwọn èèyàn wọ̀nyí, Tá a mọ̀ sí ransom, tí wọ́n bá kọ̀ tí wọn ò mówó yìí wá, ọ̀nà míì táwọn tún máa ń gbà láti fi rí àwọn ransom tí wọ́n gbà, òun tún ni nípa pípa àwọn, nípa títa àwọn tí wọ́n bá jí gbé sí ilẹ̀ òkèèrè ni o, kì í ṣe sáà ní ìpínlẹ̀ tí wọ́n ti jí wọn gbé àbí ní oko etílé wọn. Wọ́n á tà wọ́n sáwọn ìlú òkèèrè nílẹ̀ adúláwọ̀, láwọn ìlú bíi Mali, àwọn ìlú míì bíi Senegal káàkiri, tó lè jẹ́ pé púpọ̀ nínú àwọn ọmọ ìlú tá à ń sọ yìí náà, bá a bá wà lọ, bá a bá wà bọ̀, a lè ṣàfẹ́kùrú wọn náà nínú àwọn tá à ń pè ní agbésùmọ̀mí, jàǹdùkú, ajínigbé, apaniṣayọ̀ wọ̀nyí. Níṣe ni wọ́n ń ta àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà o, tí wọ́n fi wọ́n gba ransom nígbà tí wọ́n bá kó wọn gbó lọ tán, táwọn nírètí pé àwọn tó ní wọ́n, wọ́n mówó bọ̀ láti wá gbà wọ́n. They marry them off to strange lands. Wọ́n á tà wọ́n sílé àjèjì, wọ́n á fi wọ́n lọ́kọ ńbẹ̀. Báwo gan làwa ṣe mọ̀? Báwo ni ìròyìn ọ̀hún ṣe dé tí wa? Ṣebí fọ́nrán kan ló yọ sí wa lọ́wọ́ wẹ́rẹ́, tó dẹ̀ jẹ́ wípé gbogbo èdè tí wọ́n sọ ńbẹ̀ náà, èdè Haúsá ni, kò sí èyí tá a gbọ́. Àmọ́ Ọlọ́run bá wa ṣe, olùgbùfọ́ wà tó ṣe àlàyé fún wa wípé a ìtú báyìí, ìtú báyìí ń máa ní àwọn aráabí ń fi àwọn ilẹ̀ Nàìjíríà pa, yálà ọmọdé tàbí àwọn àgbàlagbà. Wọ́n tún jẹ́ kó yé wa wípé lẹ́nu àwọn ògbùfọ̀ wa wípé àwọn ọmọbìnrin tá a rí, ìṣọwọ́ tí wọ́n ṣe ń bá wọn sùn lẹ́yìn tí wọ́n bá jí wọn gbé tán, kì í ṣe pé wọ́n jí wọn gbé nìkan o, wọ́n á tún máa bá wọn sùn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan ń bẹ̀, wọ́n á tún lóyún mọ́ wọn lára láàrin wọn ń bẹ̀. Irú ayé wo làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé gan? Irú ilẹ̀ wo ló ń ṣú wọn lórílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ kẹ̀, ẹ jẹ́ á béèrè pé irú ojúmọ́ wo náà ló tún mọ́ wa? Nítorí pé tó bá jẹ́ pé bó ṣe ń ṣẹlẹ̀ rèé, tíjọba dẹ̀ wà ló nínú ìlú, tá a láwọn agbófinró, tá a dẹ̀ láwọn ẹ̀ṣọ́ ológun, àwa sọ tí wà, nítorí pé iṣẹ́ tá a gbà ní ká wí kó dé tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláṣẹ àti alákòóso, tẹ́ ẹ mọ̀nà àti gbàdàgbà láti dóòlà àwọn tí irú ẹ̀hún wọ́n bá já sírú òfin báyìí, nítorí pé èèyàn tó já sọ́fìn ló máa bá rẹ̀ nínú àyè táwọn ará bíi wà yìí. Mi ò ní gbà yín lákòókò púpọ̀ o, àmọ́ mo sì fẹ́ sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, nítorí pé bàbá sọ pé ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á sọ bó ṣe ṣẹlẹ̀ láwọn ààbò míì. Ilẹ̀ Haúsá eléyìí ti ṣẹlẹ̀ yìí, bá a ṣe rí fọ́nrán ẹ̀ ńlá wò pé eléyìí ò ń ṣe ní tá a fẹ́ dá gbọ́, ṣùgbọ́n àwọn Haúsá ni wọ́n ń sọ nínú ẹ̀ o. Bẹ́ẹ̀ bá wá láǹfààní àti gbọ́n tí wọ́n ń wí, ẹ máa tú fáwọn tí wọ́n bá wà lárọ̀ọ́wọ́tó yín bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú amóhùnmáwòrán yín yẹn o. Ṣe é rí pé ọmọdé ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn? Àwọn míì inú wà náà tí wọ́n gbé ọmọ kékeré dání. Gbogbo wọn bọ́n ṣe wà yẹn, bẹ́ẹ̀ ṣe wò wọ́n yẹn, captive ni wọ́n o. Nǹkan tí wọ́n sọ gẹ́gẹ́ bí n tí wọ́n tú fún wa nínú ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́nu wọn, ìtú tí wọ́n fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pa láwọn tí wọ́n bá ti rí jí kó, tí wọ́n ti kó wọnú igbó lọ, ohun tójú wọn rí lẹ̀ ń rí yìí o. Ẹ̀hún èèyàn tó wà ń ta, tó ń gbatẹ́gùn, tó ń rìn, tó ń yan fanda, ẹlòmíà nítorí òun ò róúnjẹ jẹ, a máa sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Ẹlòmíà máa nítorí òun ò ráṣọ, òun ò rí légbé, wọn a máa ní kò sọ́lọ́run. Ẹ sì gbàgbé pé atẹ́gùn lásán tẹ̀yàn ń gbà sára, orí ọ̀fẹ́ la rí gbà lọ́wọ́ Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ àwọn tí wọ́n bá rìnrìn yìí lọ, tí wọ́n bá dé torí bá kó yọ, bí èèyàn bá súnmọ́ wọn, tó bá lè fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu wọn. Tó aláọ̀fẹ́rù nǹkan báyìí mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Òun la ṣe ń fi àfihàn ẹ̀ bá ṣe ń rí i, nítorí pé àwa sì nírètí pé ó máa dópin lọ́jọ́ kan, àmọ́ ọjọ́ tó fẹ́ dópin yẹn ńlá ò lè fi gígùn fún yín o. Bí àṣẹyìn tẹ́ ẹ wà nílùú òyìnbó, tẹ́ máa ní ti Nàìjíríà ò ju àdúrà, kò ju àdúrà, kò ju àdúrà lọ.
Ẹ jọ̀ọ́, ṣáà lè fàdúrà lẹ̀ ni? Ṣébi tọ́rọ̀ Nàìjíríà dé yìí, ṣé pè ló tún yẹ ká tẹnu bọ̀ ni? Ìlú tá a sì ti ń gbàdúrà, tàdúrà wa ò tí ì gbà, tá a dẹ̀ tí ì mọ́jọ́ tó sì máa gbà, tá a wá nítorí nǹkan kan ń ṣẹlẹ̀, èpè ló kù táwọn èèyàn fẹ́ máa fẹnu wọn ṣẹ́. Tó wọ́n ní a máa ṣiṣẹ́ tọ̀ ọ́, a dẹ̀ ti ń ṣiṣẹ́ tọ̀ ọ́, a dẹ̀ mọ̀ wípé bó pẹ́ bó yá, dúdú ń lọ sàn ó so, nítorí pé Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ fi ìfẹ́ so orílẹ̀-èdè yìí pọ̀, ó nídìí o. Àmọ́ ìdí yẹn kò ń ṣe ní tèmi àtẹ̀yìn gbúdọ̀ tú o. Àmọ́ èyí tó wá ń ṣẹlẹ̀ yìí, ṣe é rí i pé wọ́n gbé ọmọdé dání nínú igbó ni wọ́n wà yẹn o, wọn ò sí nínú ilé wọn, wọn ò sí nínú yàrá wọn o. Ṣe é rí fídíò tá a sọ yìí, àmọ́mọ́ sọ di black and white fún yín ni, nítorí àwọn tó ní YouTube kí wọ́n má bàa fáwa náà ní gbèǹdéke. Ìyẹn la ṣe mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún yín, a dẹ̀ crop ẹ̀ fún yín. Ṣe rí wọn ó ní ṣe rí àwọn ọmọ tí wọ́n bá bí tí wọ́n gbé wọgbó àtàwọn, wọ́n máa ta ọmọ lọ́tọ̀, wọ́n á ta òbí lọ́tọ̀ ni o. Ẹ wá sọ fún mi, ẹ jẹ́ àárín bí tá a dé dúró yìí, ọmọ tí wọ́n gbà lọ́wọ́ ìyá, tí wọ́n tà sílẹ̀ bòmíì, tí wọ́n ta ìyá ẹ̀ sílẹ̀ bòmíì, ṣe ti rí i pé a lè sọ pé second tier slavery, first tier slavery ti lọ o, second tier slavery ni wọ́n ń dọ́gbọ́n mú, ni wọ́n ń dọ́gbọ́n introduce bọ̀ sí àárín ilẹ̀ Yorùbá, sí àárín orílẹ̀-èdè Nàìjíríà yìí o, àti ilẹ̀ Yíbò àti ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lápapọ̀. Òun la bí ń sọ wípé ó ń ràn mọ́ bí iná pápá báyìí o. Kẹ́yìn tẹ́ ẹ jẹ́ aláṣẹ àti alákòóso, ẹ tètè bá bomi pa kó tó ràn débi tí apá ò ní ka mọ́ o. Wọ́n ń gbé àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ẹni wọ́n ń gba ransom báyìí, wọ́n ń ta àwọn èèyàn wa sí àwọn ìlú míì ni o. Bí wọn bá tètè rí ransom gbà, wọ́n á gba ransom lórí ọmọ, wọ́n á gba ransom lórí ìyá, wọ́n á gba ransom lórí àwọn ọ̀dọ́ tó wà ńbẹ̀ tí wọ́n kó wọgbó. Wọ́n á máa dárúkọ 100 million, wọ́n á máa dárúkọ 50 million. Bẹ́ẹ̀ kẹ́ ẹlòmíì tí wọ́n jí ọmọ ẹ̀gbẹ́ àbí tí wọ́n jí aya ẹ̀gbẹ́ níjọ́ tó ti jáyé, kò tí ì ṣiṣẹ́ tó 1 million jọ rí. Wọ́n dẹ̀ ń béèrè 50 million lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀. Ẹ̀yà abìrà lè rí báwo ló ṣe fẹ́ rí. Àmọ́ ńgbà tó ti bẹ̀ ní kidnap àwọn èèyàn l'Àbújá, ìfura lóògùn àgbà, pánsá òfura ó jáná, àjà òfura àjájìn ó léjì, òfura olè oko. Ìgbà yẹn ni àwọn ọmọ Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ èèyàn ti ń gbé ipò yẹnu pé ó dà pé ẹ̀wọ̀n àti orílẹ̀-èdè Nàìjíríà ti ń tìdíjò, torí ńgbà tá bá lọ pé wọ́n ń gbé wọn lóògùn, wọ́n ń gbé wọn lọ́yọ̀ọ́, wọ́n ń gbé wọn nìbàdàn, wọ́n ń gbé wọn ní Lagos Ìbàdàn Expressway, wọ́n ń gbé wọn lóńdó Expressway, wọ́n ń gbé wọn káàkiri káàkiri. A lè sọ pé bóyá wọn ò mọ̀ lọ́rọ̀ ní gbogbo ìgbà náà. Àmọ́ ṣe rí nígbà tí tàbújá, ẹ mọ̀ pé nígbà kan wọ́n lọ Kaduna, wọ́n invade Jájì NDA gangan, Nigeria Defence Academy, wọ́n gbèyàn lọ́nbẹ̀, wọ́n tún pààyàn. Nígbà yẹn a sì rò pé wọ́n sì ń ṣeré ẹ̀fẹ̀ ni. Àmọ́ nǹkan kan ni, ta ló máa ń fáwọn ará bíi lágbára? Àwọn wo gangan ni bàbá ibi tíṣẹ́ wà ń sìn nìyẹn o? Ta ni bàbá àṣàlẹ̀ wọn gangan tó fẹ́ lẹ́nu, tó fẹ́ nífọ̀n lẹ́ẹ̀kanná ju ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ o? Ta ni tọ̀hún tí ò lè fojú hàn, tó dẹ̀ fara sẹ́kọ̀ọ́ síbì kan, tó dẹ̀ ń ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níjàmbá, tó dẹ̀ ń jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa tàbùkù àwọn olórí wọn látara àìsí ààbò tó pé tó péye? Ẹnìkan ló ń dáná yìí o. Bàbá wa lọ́wọ́ àbọ̀, iná tó ń jò lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹnìkan ló ń dá. Bí ó bá dà wá jẹ́ nìkan, á jẹ́ àgbáríjọ àwọn kan Tí wọ́n jọ mọ inú ara wọn, tí ẹnu wọn dẹ̀ jọ ṣọ̀kan. Àmọ́ bóyá wájú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn làwa ò lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín. Àmọ́ àmọ̀ pé pápá iná tó ń jó yìí, pápá ẹ̀ ibìkan, orírun pápá ibìkan ló wà. Now àwọn èèyàn tí wọ́n fẹ́ sọ iṣẹ́ yìí, wọ́n tí wọ́n fẹ́ sọ di iṣẹ́ òwò ní ṣíṣe, nítorí pé ó tiẹ̀ ti wá pọ̀ jù, nítorí pé wọ́n ti ní pé àwọn èèyàn san ransom. Nígbà táwọn èèyàn fẹ́ káwọn èèyàn wọn kú, tí wọ́n fẹ́ kán rárú sákàtà àwọn ajínigbé, wọ́n á sáré wówó, wọ́n á kó fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dìde lábẹ́ ẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, principal ní Kano, ọmọ principal primary school kan, bẹ́ẹ̀ bá gbọ́ sí ìròyìn lọ́dún tó kọjá tí wọ́n ló jí ọmọ gbé, ọmọ school ẹ̀ ni o, ní attempt to collect ransom. Òun náà fẹ́ principal, èwo headmaster of a school. Subhanallah, mímọ́ ni fún Ọlọ́run. A whole primary school headmaster, láwọn tá a fọmọ ṣọ́, tá a entrust ìṣọ́ àti ààbò àwọn ọmọ tá a bí, tá a entrust tẹ̀lé sí lọ́wọ́, ó jí ọmọ school ara ẹ̀ ní o, kò jẹ́ pé ó lọ school ní school, ó jí ọmọ yẹn gbé in an attempt to collect ransom. Ṣé wàá rí ọmọ tó jí gbé yìí, níbi tó ti ń ṣáájò, tó ti lóun ṣáájú ọmọ yìí, bóyá ó mọ̀ bóyá kò mọ̀, ó mà fọmọ yìí lóògbé kúté jẹ. Lẹ́yìn tọmọ yìí wá jẹ èkúté tán, ẹlẹ́kọ̀ọ́rùn polówó fọmọ, òun wá tún wá gbé ọmọ yìí, ó tún lọ sí òun. Ẹ jọ, ẹ̀kọ́ yìí tó practicalize yìí, ṣe mọ̀ pé bí èèyàn bá kọ́ṣẹ́ tán, ó dandan kó lọ sí ṣọ́ọ̀bù tiẹ̀, kóun náà bẹ̀rẹ̀ sí ní gbaṣẹ́. Òun ti ṣe freedom lójú àrẹ, ó ti mọṣẹ́ lọ́wọ́ àwọn tó kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó wá lọ practicalize ẹ̀ wò. Àmọ́ kò mọ̀ wípé ọjọ́ ọbú ò lẹ́dà. Béèyàn bá búròkò tó ń bojú wẹ̀yìn, ó jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ nígbàgbọ́ wípé òòjọ́ kọ́ lolúwere máa ń pa ni o. Òun ṣe èyí tó ṣe, àmọ́ kò mọ̀ pọ́wọ́ pálábá òun máa padà ségi. Bẹ́ẹ̀ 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 lọ o. Bẹ́ẹ̀ bá rántí ọmọ ọdún 18 kan náà tí wọ́n ló pamọ́ pọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ọmọ 18 years tó lọ jí nephew ẹ̀ gbé, all in the name of collecting ransom. Kí ló dé? Ṣẹ̀rí náà o, wọ́n ti wá pollute orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú this very act. Nígbà tá a dẹ̀ mọ̀ yí pé lórílẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀, àwọn oníyanmi ojú, àwọn olójú kòkòrò tí wọ́n fẹ́ kí èèyàn ṣe àṣeyọrí àbí kéèyàn lu àlùyọ, tẹ́gbẹ́ gbogbo téèyàn bá ń ṣe báyìí náà ni wọ́n máa máa tójú bọ̀. Irú wọn ni wọ́n ń gbaṣẹ́ ṣe lọ́wọ́ àwọn tá à ń sọ yìí, nítorí pé wọ́n ti rí gẹ́gẹ́ bí ọ̀nà ọlà, wọ́n ti rí gẹ́gẹ́ bí ọ̀nà àti jẹ́ àti di àti sọ́ra wọn dolówó. Wọ́n á wá gbé ọmọ lọ́mọ, àbí kí wọ́n pàmò pọ̀, kí wọ́n gbé mọ́tò kan sọ́nà, wọ́n á kàn lọ wá bọn bíi tọ́yì, wọ́n á fi kìyàn bọ́ mọ́tò, wọ́n á gbé. Wọ́n lè má níbọn gidi lọ́wọ́ o, àwọn mi tó ń ṣerú iṣẹ́ tá à ń sọ yìí, nígbà tó jẹ́ pé àwọn tó ń ṣe gangan originally, ìbọn aṣọ́rò gangan ni wọ́n ń lò. Àmọ́ nítorí pé àwọn ẹlòmíì á wòó pé wọ́n bá káṣọ ìbọn mọ́ òun lọ́wọ́, exhibit ńlá tún nìyẹn. Tó bá dẹ̀ pé lórí ọ̀rọ̀ pé òun kidnap lásán ni ẹ ó ṣe, wọ́n wá wá ìbọn tó jẹ́ toy, wọ́n á fi jíyàn gbé wọnú gbó, all in the name of pé wọ́n fi gba ransom. Ẹ jọ, ṣé wọ́n ti sọ di quick business báyìí, a quick way to make money? Má lọ ṣe wàhálà. Ẹ jẹ́ kí n fi kan tún ṣe àkàwé ọ̀rọ̀ fún yín tí mo gbọ́, tí mo kà, kì í ṣe kí mo gbọ́ lásán. Ṣé rí ọ̀gbẹ́ni kan wà, mo fi ìpínlẹ̀ tó wà, mo fi bàṣírí. Ó ní ṣọ́ọ̀bù o tó ti ń ta ọjà, àmọ́ àbòkí kan wà tó jẹ́ Fúlàní tó máa ń da ẹran kọjá níwájú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, níbi tòsí bí ṣọ́ọ̀bù ẹ̀ wà. Àbókì yìí ti máa ń da ẹran kọjá ń bẹ̀, àmọ́ wọ́n mọra wọn, máa ń kíra wọn, sàlámù alẹ́kùn alẹ́kùn sàlámù, máa ń kíra wọn lọ, kíra wọn bọ̀. Ó wá di ọjọ́ yìí, àbókì yóò wá kó ẹran kọjá, ó wá lọ sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni tí mò ń sọ yìí bíi pé ó fẹ́ lọ ra nǹkan. Nínú ìtàkùrọ̀sọ wọn, òun wá ń sọ fún àbókí yẹn pé kó yá òun ní 50,000, ipò òun fẹ́ fi rajà, pé kó wọ ọjà òun, kọjá òun lè ṣe ṣọ́mṣọ́m. Àbókí wá sọ pé òun ò lò ó lọ́wọ́, wípé àmọ́ òun máa padà wá rí.
Tó ńgbà tàbùkí lọ, tàbùkí padà wá, àbùkí wá jẹ́ kó yẹ wípé ó lóun nídìí 50,000. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní ó máa sìn òun lọ bìkan páwọn jọ máa rìnrìn àjò kan. Nígbà tí wọ́n jọ rìnrìn àjò yìí, tọ́jọ́ pé òun náà ti pàbúrò ẹ̀ kan pé kó wá bá òun tó sí ṣọ́ọ̀bù torí pé òun fẹ́ rìnrìn àjò kan. Àmọ́ mi bóyá wá sọ fún, ó sọ fún àbúrò pé ẹni báyìí lòun bá ní òun báyìí, òun àbí ẹni báyìí làwọn jọ ń lọ o, kò yẹn, ìyẹn làwa ò lè sọ. Àmọ́ nínú tá a gbọ́ àti tá a kà, ó pe àbúrò pé káàbúrò wa dó sí ṣọ́ọ̀bù ẹ̀ yẹn. Òun tẹ̀lé aláàjì yẹn lọ, wọ́n jọ lọ. Nígbà tí wọ́n jọ lọ, nígbà tí mọ́tò gbé wọn dé páàkì tó já wọn kalẹ̀ sí, aláàjì yẹn ra oúnjẹ, ó ra múmu, wọ́n jẹ wọ́n mu. Lẹ́yìn tí wọ́n jẹun tán, ó ní aláàjì yẹn mú fóònù, ó pè. Ó nígbà tí aláàjì yẹn pè tán, ọlọ́kadà kan dé. Ó lẹ́yìn tó ọlọ́kadà yìí dé, àwọn méjèèjì jọ wá gorí ọ̀kadà, wọ́n wá gbé òun lọ sí ibì kan nínú igbó kìjikìji. Ẹ máa farabalẹ̀ bá mi bá ọ̀tàn yìí bọ̀ o, ẹ máa pín kẹ̀dẹ̀, máa bá mi ṣí àìkẹ́, máa bá mi lọ́ọ̀fù ẹ̀. Tó nígbà tó wọ́n dé ibi tí wọ́n lọ nínú igbó kìjikìji yìí, ó ní aláàjì yìí ó wá lọ pé méjì wá. Ó lóun ọmọ tó ti rí àwọn méjì yẹn o. Ó ló mú kàn múyàn méjì wá pé kán wá dúró ti òun nínú ibi tó ń wà ńbẹ̀. Ó ní bọ̀ tí gbogbo sọ̀rọ̀ níbi tó ń wà yẹn, igbó ló sọ̀rọ̀ àǹdí bẹ̀. Ó nígbà táwọn wá jókòó dé, ó ló wá lọ. Ó nígbà tó máa dé, ìbọn àti àwọn nǹkan míì tó fi ń ṣọṣẹ́ àtàṣọ, bí aṣọ tó máa wọ̀, tó máa fi ọpẹ́, ẹ mọ̀ pé nígbà tí wọ́n fẹ́ lọ iṣẹ́, wọ́n á ní aṣọ bòjú tó máa lu wò sí ẹgbẹ́ ẹyin ojú wọn nìkan lẹ́ máa máa rí ẹ̀ ní rí tó kù orí wọn. Gbogbo àwọn nǹkan yìí, àwọn costumes tó máa ń lò ní aláàjì lọ gbé wá. Pé ó ní ṣe bó ló nídìí 50,000 ni. Ibẹ̀ ló ti wá ń la òun fún pé sórí 50,000 tó ló nídìí yẹn, ibi tá ti máa lọ wá rí. Tó mo kàn mọ́mọ́ mu lófèrè, n ò sọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gbọ́, nítorí àkókò, torí pé ó sì níbi tá a tún fẹ́ yà níbi tí ọ̀rọ̀ yẹn tó pin sí nìyẹn o. Ìpè owó tó fẹ́ wá, ohun tí wọ́n ń jẹ́ kó yé ọmọ Yíbò yìí ni pé ó béèrè 50,000 lọ́wọ́ mi lóòótọ́, àmọ́ 50,000 tó béèrè yẹn, tí n bá fọ̀nà bó ṣe máa rí fúnra ara ẹ̀ hàn ẹ́, ìwọ fúnra ẹ lè rí ju more than 50,000 yẹn lọ. Àti pé bó o bá ṣiṣẹ́ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan péré, bówó bá jáde, o lè gba more than 50,000, o lè gba 40, o lè gba 30. Ó depend lórí bówó bá ṣe jáde ni làwọn ṣe máa ń pín owó. Iṣẹ́ wo wá ni wọ́n lọ ṣe? Iṣẹ́ ajínigbé. Ṣé wá rí nínú ọ̀rọ̀ tó jáde, nínú ọ̀rọ̀ tí mo sọ fún yín, ẹni tí wọ́n wá tún wá lọ jí gbé yìí, ó jẹ́ ẹni tí ó ṣẹ̀ dé tá a pè tá tí mo lè sọ pé US returnee. Ìyẹn ẹni tí wọ́n lọ jí gbé ni o, ẹni tá a lè sọ pé ó ti gbé lóyìnbó tó ṣẹ̀ dé. Ìyẹn ni mo ṣe máa ń sọ lórí àwọn ètò mi gbà mí pé báwo làwọn ará bíi ṣe máa ń, báwo ni wọ́n ṣe máa ń ní ìdánimọ̀ àwọn èèyàn lọ́wọ́, nítorí pé information ni wọ́n ní láti fi ṣiṣẹ́. Àwọn wo ló wá ń fún wọn ní information yìí? Ṣe rí security bẹ́ẹ̀ láti inú ilé, ó bẹ̀rẹ̀ láti inú láàrin ọ̀rẹ́ méjì, láàrin àdúgbò tá à ń gbé, láàrin ìjọba àbílẹ̀ wa. Ṣe rí ọ̀rọ̀ àsọjù nígbà míì ó ń kó báyàn o. Ẹ̀gbọ́n mi ṣe nǹkan báyìí, àbúrò mi ṣe nǹkan báyìí, ẹ̀gbọ́n mi ṣẹ̀dé láti US, ẹ̀gbọ́n mi nígbà tó dé ó fọ́ bẹ́ẹ̀ tí báwọn kan ní $50,000, 100,000. Ọ̀gbẹ́ni aláṣọ tán aláṣọ bòrò, ó jẹ́ sọ̀rọ̀ sọ, ó má tara lé ẹ lọ́pọ̀, bó bá ó lè rà lọ́wọ́ wọn. Òótọ́ là á máa sọ lórí ìkànnì Wo TV. Ṣe é láwọn information tó ń rí yẹn gangan, ó ń gbé wọn rìn fáà. Òun ni wọ́n fi ń rí gbogbo bí kọ̀rọ̀kọ̀rọ̀ kan dúró orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń wọ̀, tí wọ́n ń múyàn jáde yẹn. Ọmọ Yorùbá gan tara wọn, nítorí pé bọ́mọ Yorùbá mi bá nídìí owó tó dẹ̀ ní information nípa ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ Tó dẹ̀ mọ̀ pé information yìí lè yọ owó, tó bá ní àwọn tá à ń sọ yìí lọ́rẹ̀ẹ́ tó ní wọn lẹ́gbẹ̀ẹ́, á tọrù wọn lọ wípé ẹjọ́ ẹni báyìí báyìí fún information ẹni o, bọ̀dẹ̀ máa yẹ kó mọ̀ kí mi mo wà involve o, ẹ̀kọ́ máa lọ bá mi pick ẹni o, yàrá pick ẹ máa ibi tẹ́ bá mi jẹ́ ìyọjú ibi tẹ́ gbé sí gan, ẹ̀kọ́ iye báyìí ni mo fẹ́ kẹ́ bìlọ́ọ̀n family ẹ̀ wọ́n máa san. Mo mọ̀ wọ́n lówó lọ́wọ́ máa san. Imagine bí yàn bí wo bá fẹnu ara ẹ polówó ara ẹ fún yàn kan tó gbé information tiẹ̀ lọ bá wọn, ǹjọ́ máa rí bẹ́ẹ̀ náà? Ìyẹn la máa ń sọ pé ara ní í ṣọ́. Bẹ́ẹ̀ bá wà láàrin ibì kan tẹ́ jókòó, bẹ́ẹ̀ bá wojú èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, tẹ́ ẹ̀ dojú tẹ́ ẹ̀ bọ̀ ńbẹ̀ mọ́, ẹ sọ̀rọ̀ sọ. Ibùn bẹ́ẹ̀ tiẹ̀ wàá mọ̀ wọ́n, gbogbo aṣọ kọ́ là sá lóòrùn. Gbogbo ẹni tá a bá mọ̀ kọ́ la máa fínú wa hàn. Ẹ mo ṣe ẹ̀gbọ́n mi ṣe ra mọ́tò kan, ẹ̀gbọ́n mi ralẹ̀ kan fún mi níbì kan, ẹ̀gbọ́n mi ṣe ìwé lẹ̀ mi kan níbì kan, ẹ̀gbọ́n mi ṣe travelling passport mi, mo lọ, ó ní mo lọ Canada lọ́la. Ìyàwó mi ẹ ó ṣe kan, ó send owó kan sí mi láti ibì kan, ó wà nínú bank account mi. Bíyàwó bá tiẹ̀ gba contract, tó bá fàṣírí ẹ̀ hàn kọ ẹ́ tó ó mọ, ó sì mọ nímọ̀ kó ibi tó jẹ́ kó mọ sí náà nìyẹn. Àmọ́ bó bá bí bọ́kọ bá wá gbé ọ̀rọ̀ yẹn, bóyá ọkọjọ́ lọ́tí, ojó nígò, ó wá délé, ó délé onígò, ó mú gò kíní, ó wá mú gò kejì, ó mú gò kẹta, kò wá rí ọ̀rọ̀ fẹnu pamọ́. Ó ní ẹ tí ẹ gbọ́, àná tí mo délé, ìyá yìí bá pè mí lọ́dọ̀ mi pé òun gba contract kan, wọ́n dẹ̀ ti san bí i half of the payment, bí i 70, 80 million kan fóun. Tó ṣé ẹ mọ̀ pé ó ti lúgúdẹ? Torí àwọn kan wà níbi tán jọ wà yẹn lálẹ́ ẹjọ́ yẹn, bóyá lòmí ò ní nǹkan tó máa fáwọn ẹbí ẹ̀ jẹ́ nínú ilé. Ẹ dẹ̀ mọ̀ pé lára pọ̀ lára àwọn èèyàn pé ẹ àwọn ò rí nǹkan jẹ, ìyàwó jẹ́ gbaṣẹ́ 70, 80 million naira, má worry, nǹkan kékeré. Ìlú ò dùn, ara ń kan àwọn èèyàn, gbogbo èèyàn ló má riwo sẹ́nu. Ṣérù sí i ló jẹ́ ká lára ó tún máa wá lọ lọ ara ẹ̀ síta ń pé báyìí níwọ̀n mi, báyìí mo ṣe tó ibi báyìí mo dé dúró. Ìwọ ló tara ẹ lọ́pọ̀ o. Bí wọ́n bá gbé ọ tí wọ́n béèrè owó òtúsílẹ̀ lọ́wọ́ ẹ̀, ó tara ẹ lọ́pọ̀ ni. Nítorí pé àbúrò ń ta ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n dẹ̀ ń ta àbúrò. Ẹ ti gbọ́ rí ìyá ọmọ tó bínú ẹ̀ tó lọ tà ní 300, èlò lọ́nà ta, ṣé 300,000, mélòó ló ta, mélòó mélòó la fẹ́ sọ? Ọmọ tó bí ni o. Kẹ́ bá lè mọ̀ pé ayé tá a wà yìí, èmi ò mọ tí Ọlọ́run dà sáyé, àmọ́ mọ̀ pé púpọ̀ nínú àwọn èèyàn tájọ́ ń gbénú ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ ti gbéṣù mi. Ṣe rí owó lénìí, ó ti di Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ èèyàn, a gbọ́dọ̀ dispute ẹ̀. Owó ti di Ọlọ́run táwọn èèyàn ẹlòmíín worship owó lè ní bí ẹni pé worship Ọlọ́run ni. Torí mi ò mọ kéèyàn lóyún sínú for good 9 months, oṣù kìíní, oṣù ẹ kà á láti kìíní lóṣù kẹsàn-án, ẹ wá níjọ́ tó bá wá bímọ yìí, kẹ́ẹ̀tẹ̀ wà rántí pàgbédé méjì ayé àtọ̀run lẹ wà. Torí ọlá kan yẹn, kẹ́ máa fi àgà, kẹ́ máa ràgà bọ́mọ yẹn, ẹ̀yin náà lẹ máa wá fọwọ́ ara yín gbé ọmọ yín tẹ́ máa lọ tà nítorí owó. Ṣé ìṣẹ́ ló ṣe ẹ̀yin débẹ̀? Àbójú ló ojú owó, ojú ọlá ló pọ́n yín débẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like, ẹ máa bá mi share o. Wọ́n flag ètò n tá à ń sọ yìí, wọ́n fẹ́ ká máa sọ ẹ ṣá wá lè dákẹ́ ká máa sọ ni. Nígbà tó jẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ náà, a gbọ́dọ̀ máa sọ, a dẹ̀ gbọ́dọ̀ máa tún máa pè yín ṣàkíyèsí, ká dẹ̀ tún máa fi ìkìlọ̀ lé. Tó bá jẹ́ pé abroad ló wà tó ti ń wò ó, tá a dẹ̀ sọ pé ó ṣẹlẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, máa bá mi share sáwọn tiẹ̀ ní Nàìjíríà kí wọ́n máa gbọ́. Bó bá lè jẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà níbí náà ló bá wà tó léèyàn ní outside Nàìjíríà, máa bá mi share sọ bákan náà, nítorí pé bó ṣe ń ṣẹlẹ̀ ń bí, àwa ò lè sọ abòmí tó tún ń ṣẹlẹ̀ lágbàáyé o. Báyìí ọ̀rọ̀ kan wá wà ńlẹ̀ o, kò ṣe ọ̀rọ̀ àwọn kidnapper nìkan o. Ṣe rí ọ̀rọ̀ yìí ti mú tàwọn kọ̀ọ̀kan dání, a dẹ̀ gbọ́dọ̀ fẹ́jú ẹ̀. Béèyàn bá fẹ́ jẹṣin, á kọ́kọ́ yọ tójú ẹ̀ nà. Ohun tó máa dé, ọ̀rọ̀ tó máa délẹ̀ tó máa fa àwọn tí wọ́n ṣèjọba wa lágbádá, ẹ jẹ́ ká yànnàná ẹ̀ lórí ètò. Àwọn kan ń ṣẹlẹ̀, àwọn kọ̀ọ̀kan ń ṣẹlẹ̀ tí ó dẹ̀ ti mú àbàwọ́n bá ìṣàkóso àti ìdarí àwọn iṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe rí Kò sí bá a ṣe máa kó àlìkámà jọná inú ayé tá a wà yìí, torí bá a ṣe bá a nìyẹn, tí a ò ní rí èpò nínú ẹ̀ o, tí ò ní sáwọn bad egg, tó ní sáwọn bad element. Ó ti yé yín sìn. Now, ṣe rí àwọn kankan ṣe láàrin àwọn sákù àwọn Nigerian security agents tí kò dẹ̀ da, tó dẹ̀ pé a gbọ́dọ̀ yọ ìpín lójú ká fi hàn ojú pé n tójú ń ṣe yìí ò da ni o. Ṣe rí fọ́nrán tí mo fẹ́ ṣe àfihàn ẹ̀ fún yìí, ọmọbìnrin kan ló ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan nú ẹ̀ o. Mo dẹ̀ máa fẹ́ kẹ́ bá mi farabalẹ̀ gbọ́ dáadáa, àmọ́ bẹ́ẹ̀ bá wá gbọ́ tán tá a padà dé, mo ní àlàyé níwọ̀nba lóní belenja ni o tí mo fẹ́ fi kún. Ó ti yá.
You can agree with me that more than 50% to 70% of the crimes being committed in this country are done by some of our uniformed men, especially the Nigerian police force. Yes. Just last week here, some men of the Nigerian police force from the River State Command were caught after they kidnapped a young man from Aba. They were off duty, kidnapped a young man from Aba, towed him round to Delta, to Bayelsa, down to River State, where they were finally caught. And they took the sum of $3,080 from this guy, which was later refunded. We never even talked that one finish. We never digest them. Another one happened. Some men of the Nigerian police again in Abuja stopped a young man and took the sum of 30,300,000 naira from him. The guy reached out to Harrison. According to Harrison, in his latest update, this man has been identified. They are even nowhere to be found.
Currently, these guys have not been arrested. In fact, these guys, they are missing currently.
They fled already. But my question is, the ones that they caught first, the guys that were caught for kidnapping a young man from Aba, that their names has been identified, you all will assume that these people's name and these people's faces are supposed to be on the media.
They've not seen any of them.
Why are they shielding them? Are they supposed to have immunity? Any Nigerian police force engaged in this kind of illegal activity is not supposed to be granted immunity. The person is supposed to be treated like a criminal, just the way they treat other common criminal. And you wonder why these crimes will keep going on. Because when they are caught, they are not being treated like criminals, which is not right. The bad eggs among the Nigerian police force are doing the most in this country. You wonder why we have a lot of checkpoints in Nigeria. From here to here, roadblock. From here to here, checkpoint. But these whole atrocities are still going on. But we are still facing this level of insecurity because most of them are done by some of the bad eggs among the Nigerian police force. It is very easy for them to pass through any checkpoint because they have ID card, because they have means, they know what to say. Why are they shielding them? Abi some of the ogas know what is happening? Why will a Nigerian policeman be caught in this kind of act and Nigerians are begging to see their faces? They are criminals, they should be treated as one. Nigeria is so unlucky. We are unlucky with leaders and we are also unlucky with our security men. There should be a total reforming of the Nigerian police force. And shielding them will make these things to go on. When some of these people, when some of these bad eggs are caught, they should be flushed out of the system instead of rebranding them. Because according to Harrison now, the men that took this 30 million 300,000 from this guy were former SARS officers. Rebranding, these are the things it causes. AOP was stopped in Lagos by some men of the Nigerian police on mufti, and they could not even, imagine a Nigerian police officer that will arrest you for not having a driver's license. Eh? A Nigerian police officer that will arrest you for not having your driver's license. They could not provide their ID card. And you think those police officers had good intention? We are gradually getting to a phase in Nigeria whereby you will rather run over a police officer stopping you, flagging you to stop, than stop to be kidnapped. Because we don't even know which one is the good police, who is the bad police, or the one posing as a police officer that is a kidnapper. The Nigerian police system has gotten bad. They've gotten rotten to this point. And I hope they do something about it. They've graduated from collecting money in their various checkpoints to now kidnapping Nigerians, holding people at ransom. They have POS. There shouldn't be any form of immunity For a uniform man that is supposed to be protecting, that is supposed to be upholding the laws, there shouldn't be any immunity to any uniform person that is caught doing illegal acts, especially involving in this kind of act of kidnapping. There shouldn't be any form of immunity because you are supposed to uphold the law. You are supposed to protect. So how did we get here? They no dey charge for naira. Now some of them now do bitcoins. Nigerian police. You all stay safe. When people stop you posing as Nigerian police force or mufti, demand to see their ID card because some of them are. You all can agree with me.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu arábìnrin yìí tó sọ yẹn o. Ó dáa, báwo là á ti pè irú ọ̀rọ̀ báyìí? Nítorí pé ohun tójú bá rí wọn ló di dandan kẹ́nu ó sọ. Àwọn tó sọ ọ̀rọ̀ yìí, àwọn gangan lọ̀rọ̀ ta iná wọn jáde o, nítorí pé ẹgbọ́n tó ń dárúkọ Harrison, Harrison gangan ló dàbẹ́ ni pé a lè sọ pé ẹni yìí gangan ló ní ìbá nǹkan ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ agbófinró kí ọ̀rọ̀ ọ̀hún tó dé tí arábìnrin tó ń ṣe lálàyé fún yín tẹ̀ ń gbọ́ nínú fọ́nrán yìí. Tó àwọn wo gangan làwọn tá à ń wí? Lákọ̀ọ́kọ́, kí ìdánimọ̀ lè wà ní ìjọba ṣe gbé àwọn agbófinró kalẹ̀, ló dẹ̀ fún wọn ní àmì ìdánimọ̀. Àmì ìdánimọ̀ náà dẹ̀ ni pé bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ rí aṣọ ṣẹ lọ́rùn wọn, wọn á dé fìlà, ẹ ó sì rí bàtà wọn, ẹ ó sì rí orúkọ ńgbà àyà àti nọ́mbà ìdánimọ̀ wọn tí wọ́n fi ń ṣiṣẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá wà lọ, bẹ́ẹ̀ bá wà bọ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọlọ́pàá bí wọ́n bá fẹ́ lọ ṣiṣẹ́, wọn kì í wọ àwọn aṣọ tá a wí. Ọ̀pọ̀ nínú wọn, aṣọ ara lẹ máa rí lọ́rùn wọn. Àmọ́ ohun tó fà á ni kò yí ọ̀pọ̀lọpọ̀ aráàlú, léyìí tó mú àwọn èèyàn ronú pé àwọn àdàmọ̀dì míì wọ́n ti ń darapọ̀ nínú iṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bá a ti wí níbẹ̀rẹ̀ ètò wípé ẹ̀wọ̀n àlìkámà ò lè wà láìsí èpò nínú ẹ̀. Ẹ̀wọ̀n ní báyìí, àwọn tí à ń wí yìí, orúkọ tá a lè pè wọ́n nínú àjọ ọlọ́pàá ni pé ọ̀daràn ni wọ́n. Àmọ́ kókó ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bí ni pé kí ló dé tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà bó bá ṣẹlẹ̀ báyìí, àfihàn wọn a kì í rí lórí afẹ́fẹ́. Àmọ́ tó bá jẹ́ pé àwọn aráàlú míì ló bá ṣẹ̀ tá a kárù iṣẹ́ báyìí mọ́ wọn lọ́wọ́, á fojú wọn léde. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ gbà, kì í ṣe pé kò kì í wáyé, àmọ́ lọ́pọ̀lọpọ̀ gbà ló yẹ pé bó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tá a bá gbọ́, bó bá fọwọ́ ṣìkún òfin mú wọn, a kì í rí i pé wọ́n ṣe àfihàn wọn gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe àfihàn àwọn tó kù tí wọ́n bá hurú àwọn ìwà bàjẹ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní tó ẹ̀hún kí má bọ́ òpó lọlé olóòrò lórí ìtọ̀rọ̀ àwọn agbófinró, ẹ jẹ́ kí ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ Fẹlá Ṣeun Aníkúlápó Kútì, ohun tóun náà rí nínú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹ̀, bá a bá lọ tá a bá dé ká tẹ̀síwájú lórí ètò, nítorí pé òun náà ní ọ̀rọ̀ kan àbí méjì láti sọ, yálà látara tí ojú ti rí ni, àbí ntẹ́tí ti gbọ́, àbí láti inú ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ síyàn lójú ẹ̀ àbí sóhun fún ara ẹ̀ gangan. Àmọ́ bẹ́ẹ̀ bá lè bá ń farabalẹ̀ gbọ́ àlàyé lẹ́nu ẹ̀ nínú fọ́nrán tí mo fẹ́ ṣàfihàn ẹ̀ fún yín, kẹ́ẹ̀dẹ̀ bá ń farabalẹ̀ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ kí lohun tó fẹ́ rí ṣe fún wa lálàyé lórí àwọn ohun tá a ló ń ṣẹlẹ̀. Ṣé tìjínigbé ni, ṣé tọ̀rọ̀ ààbò ni, àbí tó àwọn agbófinró? Bá a bá lọ tá a bá dé padà sórí ètò, nítorí pé ó sì kó àwọn apá àbò míì tá a fẹ́ yà o lẹ́ni, ọ̀rọ̀ sì kù tẹ́ ẹ máa gbọ́ lórí ètò. Ọ̀rọ̀ míì tún ti jáde o, kí n sáré ṣe àfikún ẹ̀ fún yín. Ọ̀rọ̀ míì ti jáde látòkè ọ̀yà bákan náà lórí báwo ni wọ́n ṣe ń kó oúnjẹ.
Thing dey always come up for Nigeria.
But funny enough, make I talk something because Nigerian police, when una go put me for cell 1 for Panti, una think say una dey do me bad. Now, I can expose the things I found out inside the cell. And wetin I found out, you know say if you know Panti, na two cells dey for Panti. Cell 1 and cell 2. Na cell 2 dem dey put all the, you know, misdemeanor, gentle, all their, if you be celebrity wey they arrest, you know, if you no sleep for oga office, anytime they wan put you for cell, they will put you for cell 2. But most of them na oga office dem dey sleep. Me, I no sleep for oga office. One, you know, I wan die. But wetin I discover for cell 1, wey they put me with all the hardened criminals, the murderers, the killers, the kidnappers, be say all the kidnapping group get police inside. All the kidnappers wey dey inside cell 1 with me, police dey inside them. In fact, na the police dey be their ringleader. I swear down. No group of kidnappers wey dey that cell with me wey no get police member wey they don arrest, wey dey with am. Either that one wey the police dey with us there, or they dey find the police, e don gbeja. One crew, na even they don catch them. Prison warder, na him carry them escape. If they give prison warder open gate, they gbeja. So warder come, they come arrest the warder with them. So warder sef come dey inside cell 1 with them. All of us dey there. Yeah. Facts. And anything anybody wan do me, they go take their head, knock bamboo, make e knock coal tar. Make they go dive and hug transformer. The biggest group of kidnappers for Nigeria na Nigerian police. All of us have been kidnapped by Nigerian police. All of us. Wetin e mean to kidnap person? What does it mean to be kidnapped? Somebody carry you against your will, right? And then somebody pay money to release you to that person. Yes, kidnappers, they call their own ransom. Police, they call their own bail. But bail is only official. And bail is for free. Nobody will take money from you to bail you. You shouldn't pay for bail. So anytime you give police money, that's not bail. That's ransom. Bail is free. So if you're in Nigeria, where somebody don hold you and you don't pay that person for them to leave you, you have been kidnapped. Who else does that to all of us collectively in this country? Let's rewind back 5, 6 years ago in this country, they arrested a man called Evans. They arrest one man, they say his name na Evans. They say Evans is the number one kidnapper, kidnap kingpin of this whole world. They say nobody dey kidnap for Nigeria pass Evans. Brothers and sisters, since they don arrest that Evans till now, since they arrest Evans till now, has kidnapping reduced or increased? They say he's the mastermind of all the kidnap. They say Evans alone, na him dey commit over 50% of all the kidnapping wey dey happen for Nigeria. Say him and him crew. Say him and him crew, na him dey kidnap everybody, dey arrest everybody finish. What now happen after they arrest Evans for the kidnapping? Even the policeman wey they say arrest Evans, they hold am too. Himself go jail. Now, na the policeman they don release. As they release am again, I'm not being so. Is it a coincidence that they released, what is that policeman's name? I do video. Kyari. I don forget him first name. But I know say last name na Kyari. I do one video call where I say, if you want to Hush by Kyari, because na him and Hushpuppi. Then they say na super cop that time. And they call the man wey arrest Evans. He's super cop, you know. Instead, they just let us know na him business partner. Because at the end of the day, when they arrest that Kyari, no crime wey they no charge am for. No crime wey they no charge Abba Kyari for. Yes, that's his name, Abba Kyari. There is no crime in this country Drug dealing, money laundering, 419, kidnap, everything. Na everything na dey for him head. And they've released him. And kidnapping has exploded again. The man wey arrest Evans, wey they arrest, they don release am. Kidnapping don blow everywhere again. So if Nigerian police is serious about stopping kidnapping, Nigerian government, then let the Nigerian government workers stop kidnapping Nigerians first. Before me I face kidnappers wey be criminals, wey dey kidnap Nigerians, let me face the ones wey me I dey pay salary, wey dey kidnap me. Everybody in Nigeria, except you are the child of one of these our oppressors, wey dey carry their own police around, you must have been kidnapped. I don dey go for road when I small one day, we just stand in front of my friend house. I can never forget. We stand in front, but we no give them shishi. They lock me for cell all night. Uncle Beko na him come bail me the next morning. We just stand in front of my friend house, so they just park bus. What is the scenario of being kidnapped? No be say you go dey waka dey go on your own. Person go just park motor, carry you, put you inside the boot, lock the boot, or put inside the motor, lock the motor, carry you dey go. Then somebody will come pay money to release you. Why are we shouting kidnap, kidnap, kidnap as if we are not all being kidnapped in this country? I say people are in my DM talking about, Seun, talk about kidnap. Talk about kidnap. All this news wey they do is political. This whole Plateau issue is political. Because we dey for this country, because Very Dark Black Man don talk the fact of wetin dey happen for Plateau State. But because that's not the fact they want to hear, that's not what they want to hear. That thing must be turned into a religious. The people wey dey make phone calls say they want religious war for this country during last election. Well, going around this, they no go wear uniform, no uniform, no be police motor, just danfo bus or white bus or blue bus. You go just park, carry boys load inside the motor. You dey go for road, they go just block you with their motor. Wah, carry everybody inside their motor. You come go dey pay them money to release your loved ones. You go pay them money to release your brother, pay them money to release your worker, your sister, your wife, your husband, your children. I was 16. I can never forget. I just dey in front of my friend house. Jack. I mean, I no even wan gree make dem carry us. But Jack mama get craze well well. And Jack dey fear make mama even come because we were standing outside late. You know, it was like 1 in the morning. Jack no wan make him mama come dey make noise say, eh. So he say make we just follow, make we no talk, make we sharp. Na so they carry us o, for doing nothing. We were just standing. Citizens of Nigeria, what have you done? You just have to be standing. That's kidnap. And I dey shout End SARS. No SARS again. Are you not still being kidnapped? Because people will do what they do. These people will do what they do. They come with guns, but shey na because na poor people. See, these people will go and carry poor people, call it raid. For them to carry rich people, it has to be kidnapped. They can't just go and raid rich people now. So when they need to collect from una hand, when una boys wey una train give gun, no give good work. When they need to come collect for una hand, na im they call am kidnap. Maybe that's why everybody dey sweep am under the carpet. Money dey change hand left, right, and center. Kidnapper dey collect 50 million, 40 million, 100 million. Nobody dey see am. Person go drop the money, nobody dey investigate. Money just dey move. Kidnapper go charge, collect the money wey wan collect. Police go say they rescue this person for stories. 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 All stories. But I know say if we wan stop kidnap for this country, the first step is to stop the Nigerian police from kidnapping Nigerian people. Finish. That's the first step. The moment this our political elites can talk to their attack dogs, say, "Leave Nigerian people alone," they go say kidnapping, gun go come reduce. Yes, that's the moment kidnapping will reduce in this country. The moment police themselves stop kidnapping Nigerian people.
When you two stop kidnapping Nigerian people, we can now look at the criminals that are involved in kidnapping. But when it's a free for all for the institution, they are used to it. Then I go pursue the person from police, or I go say he go holiday, he take break. Somebody will say he's used to making money from kidnapping people every day. You just ask, they just enter their police car, they go for road, carry innocent person. You must come pay money to bail am, seize him phone, carry them go ATM. No be police dey do other one? Even the first armed robbery gang in this country, Anini, no be former police him be, abi no? No be him be former police? Their oga of their group, wetin be that him name again o? Anyway, dem Anini crew, police na im dey inside. The first armed robbery crew in this country, the first armed robbery crew in this country, police dey inside. Na ex-police officer. I don forget him name. Whether na Anini be the police. No, no be Anini be police. Which of them be police? No, na Anini be police. Na police too be, no. Yes, no, no be him. He na police officer, but another police wey be their oga dey inside that crew. Osunbo, who be this Osa Choir? This man know something. Osa Choir know something. He know something.
Eagles. Guys, video to the end and tell me what you
DSP Iyamu, exactly. DSP Iyamu. Yeah. Police na full the whole Anini squad.
Last night being the 7th of February 2024, Matches of the African
But you no dey teach us history. We don't remember these things. We don't know that we need to clean up these institutions. That many of the rot wey dey happen for our society come out from the same institutions wey suppose dey stop the rot. So the stealing of petroleum in Nigeria is perpetrated by who mostly? NNPC. NNPC wey suppose dey protect the oil of Nigeria, they are the biggest thieves of Nigerian oil. If you want to talk about this kidnap, we are all kidnapped. Every Nigerian, every Nigerian is a victim. Right now, you are kidnapped. Even as you dey free your house, you are kidnapped. So let's free all ourselves, and we must speak to the institutions that claim to be against these things. Yes, because when people dey tell me, when somebody is killing Nigerians, like even the whole Boko Haram crisis, my only question to Nigerians, say, "Hey, Boko Haram, you don't talk about Boko Haram." I never will I speak about Boko Haram. Because I ask the question, if you dey your house for 2 in the morning, you dey sleep. You come hear knock for your door. Boo, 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 boo. Nigerian police. Or you hear, boo, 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 boo. Nigerian army. Or you hear, boo, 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 boo. Boko Haram. Nah, my guy, the feeling is the same. Your emotion at that moment is the same. Whether na Nigeria police you hear, whether na Nigeria army you hear, whether na Boko Haram, that kind of knock at 2 a.m., your feeling is the same. Your feeling is the same. So how can you tell me one is fighting the other? How can you tell me say one of these groups wey make me feel the same is fighting another one? Which kind lie be that? Nobody has killed more Nigerian people than the Nigerian army and police. Nobody, no institute, no group, no disease, no disease, no natural occurrence has killed more Nigerian people than the Nigerian army and the Nigerian police. Nothing, no phenomena in this world has taken more Nigerian lives than the Nigerian army and the Nigerian police. So what is anybody saying here about insecurity? This is nothing to do with you. This is purely political. It is the will of the people in charge that this is happening to you. They don dey do am. See, but that's the problem when I get. Like when people dey tell me say, "Ah, Nigeria don hard o. Dollar is 1,300. Nigeria don hard o." I look at the selfishness of the middle class. Now these professionals, I talk to you guys all the time. Because now you people are the strength of this message. You are be the strength, and dey push am, and you are dedicated, you are aligned, fully aligned with the oppressors. When dollar be 1 to 1 for this country, Nigerians were suffering. They were suffering massively.
But you professionals were enjoying. Your salary could buy you nice house, nice car. You complain only as your salary, the power of your salary dey reduce. That's why una dey complain. That's why I say now when dollar increase, Nigeria hard. Because the more dollar is increasing, the less your salary is worth. But let me tell you, when Naira was 1 to 1 in this country, millions, tens of millions of Nigerians were suffering. When dollar was 10 Naira to $1, tens of millions of Nigerians were suffering. When dollar was 100 Naira to $1, tens of millions of Nigerians were suffering. When dollar was 500 to 1, tens of millions of Nigerians were suffering. So shut up about Nigeria is hard. This is what you people do. This is what you people do to protect your masters. The false narrative. Now quickly grab the narrative when the master don release. Quick, when they don release their, as the owners of all the newspaper and news, they go dey wait in the morning for them to release the narrative. Once they don release it, just jump on top, begin spread that because you don't want to do your part and topple these people. Once they don give una the excuse, una go embrace the excuse as if it's true. Begin to act on that excuse as if it's true. Behaving on that excuse as if it is the truth, and you know that it's not the truth. Thank you, Sam Cute. My brother, when fuel was 65 naira, Nigerians were suffering. When fuel was 100 naira, Nigerians. So nobody should tell me anything about dollar. It's nonsense. So make una no bring una here kidnapping gist come meet me again. Until we Nigerians decide to do what is necessary to turn these institutions around, to turn these institutions around, to start to serve us. And it's in the hands of the Nigerian professionals. You are the ones online. You are the ones with bank accounts, not the poor people of this country who wait to also hear from you, who know that they don't know, but my brother for Lagos go tell me the truth. My brother go tell me what dey happen. My uncle go tell me, my auntie. They don't know say na lie all of una dey lie to them. Na na selfish agenda, so that as una dey shout amen now for una prayer, you want to keep them begging from you. You are happy that they are begging from you, that your colleagues must come and beg you. That makes you happy. That's the problem. So you are willing to tell this lie. To listen to all of them shout amen. Anyway, that's what I have to say about the whole kidnapping. You people should leave me alone. I'm kidnapped. How can I talk about kidnapping when I'm in kidnappers den? You now want them to kill me inside the kidnapper den? I'm kidnapped. Please, free me. Free.
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o lẹ́nu Ṣeun Fẹlá Aníkúlápó Kútì lórí ọ̀rọ̀ ìjínigbé ni o àti ìhùwàsí àwọn agbófinró lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan bó ṣe wọnú ara wọn. Ìjínigbé tó ti wá di àṣà lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àlàyé lẹ gbọ́ lẹ́nu ẹ̀ níwọ̀nba yẹn. Tó ní abẹ yẹn o, ìtalólobó míì tó ṣẹ̀ṣẹ̀ wọlé wá báyìí báyìí o. Wọ́n ní àwọn kan o, ajínigbé, apaniṣayọ̀, apaniṣayé, jàǹdùkú, afẹ̀mí ẹni ṣòfò tí wọ́n tún ṣẹ̀ jíyàn míì gbé, àmọ́ wọ́n fẹ́ lọ gba ránsọ́ọ̀mù. Ṣé ẹ mọ̀ pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ń tó lóhun? Àmọ́ ńgbà tí wọ́n fẹ́ lọ gba ránsọ́ọ̀mù yìí, ibẹ̀ náà ni ọwọ́ pálábá wọn ti ségi, tọwọ́ àwọn agbófinró ti tẹ̀ wọ́n. Ìròyìn ayọ̀ yìí ṣẹ̀ wọlé dé ni o. Update gbogbo fọ́nrán, gbogbo pépà, gbogbo rédíò ó ní wọ́n ti ń ṣalábàápín nínú ìròyìn ayọ̀ ọ̀hún tó. Wọ́n tí wọ́n mú òun náà ni wọ́n fojú ẹ̀ léde tẹ́ ẹ rí yẹn.
Ibi tí ó kù sí lórí ètò tòní, ẹ jẹ́ kí n fi kún kí n tó lọ ò, nítorí pé ọ̀kan lára àwọn gómìnà tó jẹ́ gómìnà wọn nílẹ̀ Haúsá lókè ọ̀yà lọ́hùn-ún ó sọ ọ̀rọ̀, àmọ́ nítorí pé ọ̀rọ̀ ọjọ́ músolókùn lẹ́nìí, ọjọ́ ọ̀hún ti re bí àná, ẹ jẹ́ á fi gígùn ló ètò tèní. Bó bá di lọ́jọ́ ọ̀la, àtẹ̀síwájú níbi tá a fi tèní kọ́ sí. Tó. Tó, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ni o. Ṣọwọ́ yá ṣọjà tà, a ò ní ìdíjú báyìí lọ lórí ètò fún tòní o. Èmi náà ní máa ṣì wá lẹ́yìn tó dẹ̀ dá mi lójú pé ẹ̀yin náà ní máa bá nígbàkigbà tí mo bá ti wá sórí ètò. Oníyan yín ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé o. Gbogbo ẹni tẹ́ bá wa fìfẹ́ jètò tòní, adúpẹ́ akínyín pé ẹ kú àìbínú tọ̀lá aṣojú gbogbo wa. Àdìgún lódodo àwọn lórúkọ tèmi kò yí padà o. Ìjípò ní mi ọmọ adétún ọmọ adába ọmọ aláyọkú jẹ́lẹ̀ ọmọ afọ̀gọ̀ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù ìjọ tó ti di bàbá tèmi lọ́mọ eléegun rẹ̀ ọ̀tá ọmọ jẹ́jọ. Ẹ jẹ́ máa fàsìkò ìdágbére fún yín pé a kú àtàárọ̀, a kú ọ̀rọ̀ ajé ni, àsìkò ojú wòrán ó dàrọ̀.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.